Ìlú le o, kò sówó lóde. Obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kégbe owó. Wọ́n ní Sisi múra dẹ̀dẹ̀, ó ká ẹ̀ mọ́lẹ̀. Mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Ibi tá a bára wa nìyẹn nílùú yìí. Mo fẹ́ bẹ olórí oko, opportunity yìí tó ní tó fi débẹ̀, kóun náà ṣe nǹkan kan tó máa jẹ́ pé a ní ọ̀gbẹ́ni yẹn lánàá kò sí bí ó ṣe ṣe o. Kó lọ gbé report constitution yẹn, kó gbé ta. Sórí ìtàn mú state police kan lọ sí region, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa tá a lọ sí constitution, a mọ nǹkan tá a kọ́ bẹ́ẹ̀ o, kó gbé ta. Torí a ti sọ, kò sọ̀rọ̀ ìjánu ẹ o. Mi ò sọ̀rọ̀ pé party A, party B kọ́ la wà nísìn. Àní ìlú ń wó ni. Èmi ò dẹ̀ gbàgbọ́ pé ìsín ló yẹ ká bẹ̀rẹ̀ sí sọ òkò. Tó bá máa di ìgbà yìí lọ́dún tó ń bọ̀ pé àwọn aráabí yìí tó bá yìí rí báyìí, gbogbo ara máa bọ́ta o pé à ń láti wá bá ṣe máa yí padà. Èmi ni Ọlábọ̀dé George, Atọ̀nà Oòduà. Oyè ńlá tí bàbá wa lánàá the Ọọ̀ni tó fi yẹ́ mi sí nìyẹn. Tá a bá ti fi inú mímọ́, ọkàn mímọ́ àti ìwà òdodo ká fi bára wa ṣe, kí là ń wá, kí là ń lé, kí là ń jẹ tí ó tán? Gbogbo wàhálà ìlú ìgbà ṣe ń ṣe gátagàta gòtò gàtà, kí là ń lé? Ta ló wáyé tí ò lọ? Ìjọ kan náà ni ó kò dẹ̀ mọ̀gbà tó máa tọ́lọ́ máa ló tó. Ẹ jẹ́ a ṣeré pẹ̀lú ra wa, ẹ jẹ́ a bára wa lò pẹ̀lú ìfẹ́. Torí gbogbo nǹkan tó ń lọ sí yìí, káwọn èèyàn wa mú sùúrù. Tó bá máa fi ọdún kan tí ààrẹ tó ti lò, ó yìí kéré. Ẹ jẹ́ ká gbà pé ó yìí fi ń ṣèwádìí. Ọdún kejì sìn tá a bá máa fi parí ẹ̀, a mọ̀ bóyá ó mọ nǹkan tó ń ṣe ń bẹ̀ o àbí kò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀. Torí àwọn èèyàn káàkiri tí nǹkan bá kò dẹ̀ ń ṣe pé ó ṣiṣẹ́ ń bẹ̀ rí. Èmi bẹ gbogbo àtọ̀tún àtòsì, mi ò bá wọn ṣẹgbẹ́ wọn o, ẹgbẹ́ tiwa lèmi ń ṣe. But ẹ jẹ́ a fún láyè. Nǹkan tí mo wá fẹ́ sọ fún wọn ni pé okay, a parí ọdún kan yìí. Tó bá débí, wọ́n á ní báyìí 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 báyìí, subsidy ó wà. Tó bá tún dọ̀hùn, àwọn kan á tún ní kò sí subsidy. Àwọn kan tún dé, wọ́n ní gbogbo epo náà ti tà síwájú, wọ́n dẹ̀ ti gbowó ẹ̀, wọ́n ti ná. So ibo la wà? Àsìkò tó èèyàn láti sòótọ́ ọ̀rọ̀ fún, torí ìwọ tó lọ bá àwọn èèyàn tó ní ẹ nǹkan gbà ẹ́ gbọ́ pé o fẹ́ ṣe gbá, o fẹ́ ṣọgbọ̀n, ó láti jẹ́ amọ̀ bí tá wà, tá la mọ̀ tó ń parọ́ ń sìn. Ẹ dọ́là, náírà, ẹ nígbà tó owó ò bá wọlé, ṣé ibi tí owó ti ń wọlé ni epo táǹtà? Èyí tó tún bà mí lẹ́rù, ìjọ tí Dangote tún dé, ó ní àwọn máa lọ máa ra epo dúdú yẹn láti Amẹ́ríkà. Ha! Láti Amẹ́ríkà kẹ̀. Gbogbo ìtawà ń ṣe ń bí yìí ń bo ló rá sí. Ẹ jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ faraàlú. Àwọn náà máa pariwo, wọ́n á pariwo, àwọn náà máa but gbọ́ tí gbogbo wa bá mọ òótọ́ tó wà ńbẹ̀, oríṣiríṣi ìmọ̀ ló máa máa jáde. Torí gbogbo wa kọ́ la mọ nǹkan tán.
Ọlọ́run dẹ̀ fún ìlú yìí, kò sí ibi tí nǹkan kan wà tó ń pè lẹ́kọ̀ọ́ tó ní rí one Nigerian tó jẹ́ pé expert ló máa jẹ́ ń bẹ̀. Ọlọ́run dá wa rè, ẹ jẹ́ a bára wa lò pẹ̀lú ìfẹ́ àtòótọ́. Àwọn jẹwúrúwẹrẹ mélòó ni kí là ń jẹ tí ó tán? Tànà ó kúnjọ kan tán ni gbogbo kíní ọ̀rọ̀ ẹ̀ náà ó wà nínú pósí ń bẹ. Pósí ibo? Tó bá tiẹ̀ fi ẹ́ sínú pósí kọ́ń fà ń fi parapara kan ti fi yí ẹ kán ju ẹnu ó lọ nìyẹn. Ara ń ta àwọn aráàlú, ebi ń pa àwọn aráàlú, wọ́n dẹ̀ fọwọ́ lẹ́rán, wọ́n wò àtolówó àti tálíkà. Tí olóògbà mi bá tún wọ, a máa wọ̀ tún wò sí pé kọ́ máa wàá gbé òun. So kí ló dé? Mo rí wọn ní national anthem tá a máa ń kọ lánàá, ó sì kò tọ́sẹ̀ kan pépọ̀ pàpà pòpòpò wọ́n ti ṣe. So tán bá lè máa sáré ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, kán kúkú lọ gbé report tá a ti kọ nípa constitution wa, torí òfin tá à ń lò sí àbòsí ni o, kò ṣiṣẹ́ o, kọ́ máa tanra wọn o, kò ṣiṣẹ́. Ọ̀gá kan nìkan ló máa máa dún fọnfọnfọnfọn látòrí òkè. Military ló ń ṣerú ẹ̀ o, military ló ń ṣerú ẹ̀ o. Kò sí abúlé tẹ́lẹ̀ dé anywhere nínú Áfíríkà yìí tẹ́ ẹ̀ ní rí kábíyèsí lábúlé wọn, á dẹ̀ láwọn òjòyè lábúlé. Báwa ti ṣe ń ṣe nìyẹn kóyìnbó tó kó wàhálà tí wọ́n dé. Nǹkan tí kábíyèsí àtàwọn olóyè ẹ̀ bá rẹ̀ ti sọ, àwọn tọ́mọ àwọn town crier á pariwo lọ pé báyìí báyìí ni o. Nígbà míì á ní ẹgba ni ẹ làjà o, ìmọ̀wọ̀lú o, kan báyìí ló ń dún o, kan báyìí ló ń ṣẹlẹ̀ o, kan báyìí ló ń ṣe o. Gbogbo àwọn tó bá mọ̀ nǹkan tá lè ṣe sí ẹ mú síta o. Bá ṣe ń sọ̀lú dẹ̀rọ̀ nìyẹn. Nísìnyí àtolówó àti tálíkà o, ibi ló lè sá lọ tó máa sọ pé ara tù ẹ́. Àdìjọ́ kan á sọ fún ẹ pé òun ṣọmọ ìlú bí kò bára ẹ dà síta, kó máa bọ̀ kán jẹ́ àtúnṣe. Kóun náà dẹ̀ wò pé látijọ́ ló ti ń jà kìtìkìtìkìtì, ó ṣáà máa di èmi ló kàn máa di kínníkínní, kó mú sùúrù ara ẹ̀. Ọdún kan yẹ ká sọ pé ó ti lọ wo gbogbo àbòsí táwọn Buhari ṣe lẹ̀. Àwọn yẹn ní tèmi o, wọ́n dá ìlú ìlú nu. Àwọn obìnrin tó gbé síbẹ̀ wọ́n ní humanitarian, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Humanitarian kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Data wo ló ń lò tó fi ń pín owó lóṣooṣù? Ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Àwọn ò lè kówó ìlú jẹ kó lọ bẹ́ẹ̀. Owó gbogbo wa ni. Kó wá sọ fún wa ta ló kó fún, torí kò wá sàlẹ̀ ń bí, torí àwọn ìsàlẹ̀ ò fẹ́ hàn nídìí ẹ̀, àwọn tó gbé òkè lọ, àwọn wo ló kó fún? Àwọn òyìnbó gbogbo ayé ni wàhálà dé fún sí i. Kò sí ìlú náà tó lè tó wọ́n tiẹ̀ ṣe lówó tó, àwọn náà mọ̀ pé nǹkan kan dún. Now nílùú òyìnbó ń sìn, ní UK, United Kingdom, wàhálà náà dé fáwọn. Ṣùgbọ́n kí ni ọgbọ́n wo náà wá dá sí? Torí Yorùbá bọ̀, ó ní ọgbọ́n ọlọ́gbọ́n ló ń jẹ́ ká pé àgbà ní wèrè. Kí làwọn ṣe lọ́hùn? Wọ́n ní àwọn láti ran àwọn èèyàn wọn lọ́wọ́. Irú tiwa ta ní palliative, ìrẹsì, àgbàdo, gbogbo ìtọ́ pín níjọ́ níjọ́ ọ̀nà tuntun ti kó yẹn síta sí. Nígbà tó bá lò fúnyàn lóúnjẹ ojoojúmọ́, kó máa fún lóúnjẹ, kó máa fún lóúnjẹ, ó ràn án lọ́wọ́. Tó bá yá, ìwọ náà wò pé ọ̀gbẹ́ni ìwọ náà ó tó gẹ́ máa wà bímọ. Àní ẹ kọ́ wọn bọ́n ṣe máa pẹja káwọn náà lè máa fúnra wọn lóúnjẹ. Báwọn ṣe tó yẹn àbòsí ni, kò sọ́gbọ́n nù ẹ̀.
Irú báwọn ìlú òyìnbó ṣe ṣe, tó bá gba, tó bá lọ fẹ́ sanwó ná, bó bá jẹ́ ₦100 ní bill tán san, tán fi ránṣẹ́ sí ẹ, ìjọba á mú 50% ẹ̀, àwọn á san, ìwọ á san 50%. Ǹjẹ́ wọn ò tù ẹ́ lára? Ọgbọ́n táwọn ń lò lọ́hùn nìyẹn. Àwọn tó ń fún wọn ní gas náà, tó bá wò ó jẹ́ ₦100 ní £100 ló yẹ kó san o, á ní ìdajì ẹ̀ ní kó san, ìjọba á san ètò kù. Á wo gbogbo ọ̀nà bẹ́ẹ̀ láti sọ̀lúdẹ̀rọ̀ fáwọn èèyàn. Ok, gbogbo àwọn alá, kò ń ṣe pé kò sí àlùbọ́sà, kò sí kíní pupa yẹn, tòmátò, ó kún lù ú, iye tó ń ta ni. Tó bá lọ bá àwọn àgbẹ̀ tó ní òkè o, fertilizer tẹ́ bá máa ṣe, iye èlò lẹ́ ń rà, iye báyìí làwọn ń rà o, kọ́ fún wọn lówó wọn, kọ́ fi ṣe ẹni tó bá rà tó ti mú receipt automatic, àwọn receipt yẹn á send ìjọba sí, kò yẹ pé mo máa tà dé àtẹwọ́dọ́wọ́. No, ẹ lè ṣe directly kẹfì sọ̀lúdẹ̀rọ̀. Oúnjẹ làwọn èèyàn ń kégbe pé ó ti wọ́n, ó ti wọ́n, èlò làwọn fẹ́ ná, àti olówó àti tá kò sẹ́ni tí òun kégbe ń sìn, ó ti di wàhálà ń lù. Kán jílẹ̀, kán bára wọn sọ̀rọ̀, kán sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn. Kò ságbolé náà tó lè wọ̀ tó máa ní pé òun nìkan. Ó bá dẹ̀ jẹ́ pé ó ń ṣe ní jàbàjábà jàbàjábà pé kò sí èyí tó kàn òun nǹkan tó pẹ́. Ọlọ́run má jẹ́ kí wàhálà wà o. Ìwọ nìkan lọ́lọ́run ṣayé fún, àwọn kọ́, àwọn kọ̀ wá jìyà ni, wọn ò ní gbà, wọn ò ní gbà. Ọgbọ́n ọlọ́gbọ́n ni òun jẹ́ kán pé àgbà ní wèrè. So kán jókòó nǹkan táwa fẹ́, torí a ti sọ kò sọ̀rọ̀ ìjánu ẹ o. Èmi ò sọ̀rọ̀ pé party A, party B kọ́ la wà nísìn, àní ìlú ń wó ni. Èmi ò dẹ̀ gbàgbọ́ pé ìsín ló yẹ ká bẹ̀rẹ̀ sí sọ òkò. Tó bá máa di ìgbà yìí lọ́dún tó ń bọ̀ pé àwọn aráabí yìí tó bá yìí rí báyìí, gbogbo ara máa bọ́ta o, pé à ń láti wá bá ṣe máa yí padà. Orin tí Ọláìyá ló kọrin yẹn, ìlú le o, kò sówó lóde, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, kálukú ló ń kégbe owó. Wọ́n ní Sisi múra dẹ̀dẹ̀, ó ká ẹ̀ mọ́lẹ̀. Mo bèrè ẹ títí, wọn ò jíṣẹ́ fún ẹni. Irọ́ ló ń pa o, owó ló ń wá yẹn. Ibi tá a bára wa nìyẹn nílùú yìí. Ah! Ó máa dè mọ́ o. Tó bá lọ fẹ́ lọ sọ́jà, èèmọ̀. Ó lọ sí ibi ilé epo, èèmọ̀. Bó ló fẹ́ lọ ra kerosene, èèmọ̀. Bí òótọ́ ló yẹ kó rí bẹ́ẹ̀, bóyá kò tiẹ̀ yé mi mọ́. Àwọn kìíní dẹ̀ ìwà, wọ́n pọ̀ lọ́jà, wọ́n pọ̀ lọ́jà. Mo lọ sí ibi tí ilé ti jóná níbi Tom Jones, tó rádúgbò tèmi nìyẹn. Mo bá ra àwọn ìyá ẹ tó ń ta wòsíwòsí wọn bẹ̀, gbogbo wọn bá tú síta pé bàbá ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n, kán wá nǹkan ṣe sáwọn, kíjọba wá nǹkan ṣe fún wọn. Wọ́n láwọn, wọ́n ní kíní canopy táwọn tẹ́, táwọn tún ta ọjà ńlá bẹ́ẹ̀ sí. Wọ́n ní ₦500 làwọn ń san lójoojúmọ́. Èló ni wọ́n fẹ́ pa lọ́lé? Mo ní governor yín ọ́ ló ti wà, ṣùgbọ́n àwọn ò gbọ́ nǹkan kan mọ́ látijọ́ tó ti dé. N tó ṣiṣẹ́ gómìnà kò ń ṣe pé kó kọ̀ ṣe kó lè lọ nọ́sẹ̀. Òun á fi òun á ṣiṣẹ́ fún àlàáfíà àwọn aráàlú ni. Bó ṣe máa sọ̀lú dẹ̀rọ̀ ni kó wá. Èmi náà gbà tí ń délé ń jọ yẹn, mo kọ lẹ́tà sí bóyá lọ́la màá gba Reply. Kò sọ nǹkan kan, kò ṣe nǹkan kan, kò ń ṣe ọ̀ràn pé politics or no politics kọ́ la wà á ló di next year ká tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kò ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ṣe iṣẹ́ òṣèlú, ó wá ran àwọn èèyàn lọ́wọ́ ni, kò ń ṣe tara ẹ̀. Committee tó máa ní ok o, àwọn committee tó máa ní kán gbé dìde rè, kán lọ bẹ̀rẹ̀ sí wò kí làwọn máa ṣe sí, kí ni àwọn ò ní lè ṣe sí, ibo ni kinní kan wà, kí ló fà á tó ṣe rí bẹ́ẹ̀. Títí dìsí lẹ́tà tí mo kọ sí mi ìgbésí o, ó dẹ̀ ń gbé kó yìí. Kí ló dé? Kí ló dé? Ìwọ tó bá ló fẹ́ ṣe olóṣèlú, ó fẹ́ lọ ran àwọn èèyàn lọ́wọ́ ni láti sọ̀lú dẹ̀rọ̀. Ọ̀jẹ̀lú làwọn báwọn ṣe ń ṣe hàn ṣé bí olóṣèlú. Àwọn èèyàn yẹn ni ó kàn ẹ́ pé kínú wọn máa dùn. Tó bá máa lóun fi máa padà wá lọ́dún 4 tó wọ́n ní ọmọlúwàbí ni, ó ṣe dáadáa. Ẹ ṣùgbọ́n ẹ wo gbogbo àwọn tó ní INEC, àwọn tó ń bá wa ṣe ìdààmú, wọ́n á yíwèé kíwèé, á ṣe ẹ̀bùsí. Ìyẹn làwọn tó wà ńbẹ̀ yẹn ò ṣe ṣọ́bìkítà. Èyí tó dẹ̀ ẹ wò, ọ̀sẹ̀ kan ló gbà tọ́nà fi ti sign bill, wọ́n ti sign kinní kan pé ká change national anthem wa. Ṣé ẹ ló máa mú oúnjẹ wá sórí one week? Pápápápápápá tán bá lè ṣerú yẹn, àwọn nǹkan míì wà tá a gbé sílẹ̀ tó ti wà tán dá sí látijọ́. Report tán kọ nípa constitution wa yẹn ó wà ńbẹ̀ tí Buhari nìkan lọ gbé sínú archives, kán gbé ta, kán jẹ́ kí gbogbo èèyàn kà. Mo dẹ̀ fẹ́ bẹ̀ wọ́n torí nǹkan tèmi ń gbọ́ tó ń fẹnu sọ, lóòótọ́ ni o, bí irọ́ ni o, torí nísìnyí òjò ẹ̀mọ ewó lọ tọ́ òun ewó nírọ́ tó ń pariwo pé ẹ àwọn fẹ́ kán ṣe ká padà sí bá ṣe wà ní Western Region, Eastern Region, kirikan region. Committee tí a jókòó tó bá committee yẹn tó fi ṣe political committee, èmi náà member ni mí. Òótọ́ àwọn kan wọ́n fẹnu bà. Mo dẹ̀ sọ fún wọn pé tẹ bá fẹ́ rí ìmọ̀ lérèkó, ẹ lọ sí Adó Èkìtì, kẹ sọ pé kéré o, tó bá dijọ́ báyìí gbogbo ẹ̀yin Èkìtì ẹ tún padà lọ sí Àkúrẹ́ o. Mi ní ẹ mọ nǹkan tó ń pè níná. Àbí kó lọ sí Ògùn bíi kò ní ó yá o, ẹ̀yin ará Ògùn, à ń padà sí Ìbàdàn o. Wàá rí ìbínú tó máa fi lé yín dànù. Wọ́n ti pín sí states, United States of Nigeria. The structure tá à ń sọ, tó ń bá dẹ̀ ṣe tán bẹ́ẹ̀ bá ti ṣe wà ń sìn ní state. Ṣé mo Èkó kì í ṣe àwọn òun ṣàgbẹ̀, àgbẹ̀ kókòkó làwọn máa ń ṣe. Ṣùgbọ́n tó bá ti di káràkátà, ká ṣòwò, ká sọ ẹ́pìnì di sílẹ̀, èyí táwa ń ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn tọ́lọ́run dẹ̀ fún wa mọ̀ ọ́ ṣe. Wọ́n máa ń sọ̀rọ̀ ìgbà táwa ń dàgbà, á ní bójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkó. Níbo lẹ̀yìn gbẹ̀tì náà? End of Broad Street tó máa fi gbàbẹ̀ sí Balógun, sí gọ́tà, sí gbogbo ẹ̀ lọ títí lọ sí Ìdúmọ̀tà, káràkátà. Wọ́n dẹ̀ ń pa owó wọlé. Àwọn tó ń ṣàgbẹ̀ díẹ̀díẹ̀ ni wọ́n ṣẹ̀ kó àwọn yẹn tó fi wá dà pọ̀ mọ́, tó fi form Lagos State. Even then, àwọn tó ń kó gbogbo nǹkan tó ń kó wá, ń kó wọn wá. Ṣùgbọ́n bí káràkátà báyìí lọ lẹ́yìn gbẹ̀tì, ojú òní tèkó. Bó báwọn àwọn tó ń dá Èkó lẹ̀ bó ti ṣe rí láti bẹ̀rẹ̀ ni.
Káwọn Portuguese tiẹ̀ tó débi tó ń sọ ní Lagos, torí àwọn náà ní Lagos tiwọn ní ìlú tiwọn lọ́hùn, pé kán rajà, kán tà, kò make owó ẹ̀. À ń léèyàn lẹ́kọ̀ọ́ tó bá ti gbọ́jà ẹ wá, tá a bá wò ó, tó bá da àárà, ìwọ náà bẹ̀rẹ̀ sí fi owó ẹ sápò. Tó bá máa fi yá, ìwọ náà ní kán ta lẹ̀ fún ẹ, wàá kọ́lé ẹ, wàá máa ṣe gbogbo káràkátà ẹ lọ. Kò sí jàǹbí, kò sí jàǹbí. So mo fẹ́ bẹ àwọn people yìí, kó ṣe kọ́lẹ́ máa mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kẹ́mí tó wù yín kẹ́ máa fẹ́ KFC kan lẹ̀, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ bẹ olórí oko, opportunity yìí tó ní tó fi débẹ̀, kóun náà ṣe nǹkan kan tó máa jẹ́ pé a ní ọ̀gbẹ́ni yẹn lánàá, kò sí bí ó ṣe ṣe o. Kó lọ gbé report constitution yẹn, kó gbé ta sórí ìtàn mú state police kan lọ sí region, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa tá a lọ sí constitution, a mọ nǹkan tá a kọ́ bẹ́ẹ̀ o, kó gbé ta, torí general President Jonathan ó gba ìwé tá a kọ, ó gbà wọlé. Àwọn Federal Executive Council ẹ̀ ń gbà yẹn, wọ́n yẹ̀ wò. Kó mú lọ sí National Assembly, làwọn David Mark ń sọ pé ẹ kò sáyè mọ́, àwọn ò ní pẹ́ lọ sí election. Gbàrà tán dẹ̀ ṣe election tán, tó gbé report yẹn fún bàbá Buhari báyìí, ó ní kán lọ gbé pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìlú yìí ò lè tòrò bá a bá lọ tún tò. Mi ò fi ẹnu àwọn ẹnu sábẹ́ ahọ́n. Ṣé military lèmi ò ṣe rí, àbí civilian láà ṣe rí? Nǹkan tó gbé fún wa tán náà à ń lò yẹn o, àbòsí ni o. Ìyẹn ni ò ní jẹ́ kí ìlú yìí gbéra ńlẹ̀ o, torí military ló máa ń fi èèyàn kan sókè, wọ́n máa ní chief chief, nǹkan kí nǹkan tó bá dẹ̀ ti kọ, ó dòfin ni. Bọ́ nínú òṣèlú, àbí kí wọ́n ṣe ń pe democracy, government of the people, for the people, but àwọn tó ń wà ń sàlẹ̀ tó ń dìbò ló ní agbára lù. Mo dẹ̀ fẹ́ bẹ àwọn èèyàn wa, ṣé gbogbo wa ló dẹjú lẹ́sìn tá à ń rí bọ́n ṣe ń ṣe ìlú inú gbogbo Nàìjíríà lé ní ibo ló dẹ̀rọ̀ kọ́ sọ tó máa débẹ̀ tó máa ní inú àwọn dùn. Ẹ jẹ́ àtúntò, ẹ jẹ́ àfi sùúrù ṣe o. Bọ́n ṣe ń ṣe yìí á fọ́ o. Kò ṣe pé mi ò tọ́ ọ̀yàn ra mi, kí ni mo tún wá at this age, kí lèmi tún wá? Bí Yorùbá bọ̀ wá ní ẹ ó wà lọ́mọdé, ò fakọyọ, ó wà ní gìrìpà, ò dábìrà, ó wá dògbò nǹkan gì, ó wá ń ṣẹ́jú pàkópàkó bí akọ́ká. Ṣé gbà ẹ́ láàárọ̀ tá arógbó ń sunkún ọmọ? Ṣé eléyìí ni ṣáà fẹ́ du lọ́bì kankan sí? Ọ̀kan fi etí wọn sílẹ̀, kò sí rọ́nú ẹ̀, kò sí rọ́nú ẹ̀. Àwọn nǹkan ọ̀bàjẹ́ méjì làwọn òyìnbó fi lẹ̀ kán tó fìlú ilẹ̀, nǹkan burúkú àdẹ̀ tí ìbọnú ẹ̀, tribalism àti ọ̀ràn religion. Kí ló kàn yẹn nípa pé kàlàáfíà wà nù? Tábòsí bá fẹ́ débẹ̀, á rò pé àtẹ́lẹ̀ bá ti débẹ̀, ẹni tóun ò sí ńbẹ̀, òun ò ní rí tóun ṣe. Kí là ń lè kán jọ? Torí tó bá máa dìgbà yìí lọ́dún tó ń bọ̀, kọ́lọ́run dẹ́mi gbogbo wa sí, politics àbá bẹ̀rẹ̀. Ìgbà yẹn la máa mọ̀ pé àwọn eléyìí ò mọ nǹkan tó ń ṣe o. Gbogbo ayé dẹ̀ ló máa fetí gbọ́. Ṣebí gbogbo ayé ló ń rí sí. Wọ́n bẹ̀ wọ́n pé ẹ̀yìn mú sùúrù, ẹ jẹ́ àyèwò. Ọdún kan ló ṣe bàbá tó ṣọdún 8, nígbà tó ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó ń gbọ́ nǹkan táwọn mínísítà tó wà lábẹ́ ẹ̀ ṣe nílùú yìí, nílùú yìí, Wọ́n dẹ̀ wọ́n ṣe wọ́n gbé jẹ. Ìyá tó ń gbowó 500 billion lóṣooṣù tó lóun lọ ń pín owó ni o, kò ń ṣe pé cheque o, ó dẹ̀ lọ ń pín. Táwọn wo ló pín fún? Àwọn olóògbà lọ́wọ́ ẹ̀ kọ́ fà á ta kó wá sọ ibi tó kówó náà sí náà. Ẹ wò lùsì, $1 ó di ₦1,500. Ha, a máa ti wà gbà kan tó jẹ́ pé náírà ó máa lágbára ju dọ́là lọ o. Kí ló dé o? Kí ló dé o? Gbogbo àwọn tó dẹ̀ dáná fún wọn ní àwọn tó ń ṣiṣẹ́ ní iṣẹ́ báǹkì tó náà kówó fún wọn, dọ́là tó ń kó fún wọn, kí náà fi ṣe? Factory wo ló wà nù báǹkì tó ń sọ pé managing director nǹkan tó ti ṣe kọjá tó ti gbogbo wọn ṣe ń ṣe gẹ̀ káàkiri náà, ọ̀nà lọ ń ra private jet. Àjọ kan Ọlọ́run á béèrè, wọn ò lè gbé jẹ́ kán gbé sá lọ. Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn náà. Kán rìn sílùú, kán lọ sáàrin Èkó, kán lọ kiri, kán wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn. Kí irú àwọn tá jíjọ lọ síléèwé títí dé yunifásitì, káwọn náà máa sọ pé, "Bọ̀dé màjọ iye kíye tó bá wà lápò ẹ̀ ṣáà fún mi." Ọ̀nà ló èèmọ̀ ló wọ̀lú. Wọ́n ti retire, retirement benefit ọmọdé ló ní retirement benefit tèmi ń gbà tí n bá wọ plane lọ sàbújá, mi ní lè padà sékòó. Kí ni owó náà tán fún wa? Kí ni owó tán fún wa? Àbá ṣiṣẹ́ fún mi. Ṣe ló dàbí ìgbà téèyàn tó mutí yó tó wá wá sí orí òkè tó ń sọ ọ̀rọ̀ báṣubàṣu. Iye local government tó wà ní state kọ̀ọ̀kan nọ́mọ̀. Tí gómìnà kan bá wà, owó tó ń fún àwọn local government, ọmọ yé o, ọmọ yé o, kó wá délé kó má fún wọn. Sórí ìdí ẹ̀ tó ń ṣe ń ṣe tó ń mu jẹ ní àbòsí constitution tá à ń lò yìí. Sórí bọ́n ṣe ń ṣe l'Amẹ́ríkà tó jẹ́ pé constitution táwa kọ bíi tiwọn la fẹ́ kó ṣe, àwa ṣe dáàbọ̀ àṣẹ tó kù. Nǹkan méjì ní àbòsí tó ìwà nù ìjọba tá láàárọ̀ yìí. Number one, kí ló kan federal government pẹ̀lú iye local government tó ní? Wọn nǹkan tó kàn wọ́n, torí gbogbo ọ̀rọ̀ tó ń rí tó ń kó pọ̀, wọ́n kọ́kọ́ kó lọ sí Àbújá. Àbújá ló ń ge. Máa ń wò wọ́n pé àbáwọn aráabí yìí ò mọ̀ pé Olódùmarè wà. Èkó, Lagos State, òun lèèyàn pọ̀ jù sí ní Nàìjíríà yìí. The most populated state in this country is Lagos State. Local government mélòó náà fún wa? 20. Ògùn tí ò tó one quarter population Èkó, àwọn náà ní 20. Owó yẹn náà nàdá máa lọ sàbújá la gbà wá o, 20. Now wo abálímọ̀ṣọ́ ṣe tóbi tó yẹn, wọ́n lè gé sí ọ̀nà 16, ó ṣe pọ̀ tó for 20 local government. Tó bá lọ sókè ọ̀yà, tó lọ sí Kano, 44 ní Kano ní ọ̀n tó wá in population o. Jigawa tán gé kúrò lára Kano, wọn náà ní bíi 24, 26.
Wò pọ̀, wòye tó ń gbà lóṣù, wòye tó ń gbà lóṣù, kó wá lọ káàkiri, lọ káàkiri. Tó bá wá lọ, àwọn náà fi ń ṣe constituency, no constituency náà ń ṣe gbá náà tún. Tó bá lọ sí National Assembly, sofia tó lójútùú sórí, èèyàn ò gbọ́dọ̀ ṣe nǹkan láàbọ̀, àbòsí náà ń pè kán fi olúkà sórí. Ìyẹn ni àwọn èèyàn ti ń kégbe ẹ jẹ́ á restructure. Àwọn fẹ́ǹsì ẹ̀ gbé wọn lọ court, kán yọwọ́ kúrò ńbẹ̀. Ṣé olórí oko tó ní kán yọwọ́, ṣé ìyẹn, ṣé òun náà yọ ọwọ́ ẹ̀ kúrò ńbẹ̀ ńgbà tó wà ńbẹ̀? Àwọn gbogbo àwọn gómìnà tó wà ní National Assembly nísìnyí nǹkan, ṣé àwọn yọwọ́ wọn kúrò ńbẹ̀ ńgbà tó wà ńbẹ̀? Alágbòsí ni kíní gbogbo mọ́ ṣe ń ṣe yìí. Olúkálukú state kò lọ wàhálà tí yín ní iye nọ́mbà local government tó bá wù yín. One, gbogbo ọrọ̀ tẹ́ bá rí lọ́dọ̀ yín, ẹ lò fún àǹfààní àwọn èèyàn tó ń gbé bẹ̀. Ẹ owó pọ́kú, ẹ dẹ̀ fi ránṣẹ́ sókè kán lè fi máa àwọn sójà, àwọn ọlọ́pàá, national police àti foreign affairs. Cut your coat according to the available cloth. Kò ń ṣe pé according to your size o. Tó bá wù ẹ́, o lè ní márùn-ún ní local government tọrọ yín lè gbé. Wàhálà tí yín ni táwọn aráàlú bá ti gbà. Ṣùgbọ́n kọ́ máa retí ẹ, ó ń bọ̀ láti Àbújá, ó ń bọ̀ láti Àbújá, èèyàn kan náà ń pín, náà ń gé, náà ń pín, náà ń gé. Gbogbo ọ̀rọ̀ gẹ̀rẹ́ tó ń rí ibẹ̀ náà kọ́kọ́ máa kó lọ kó tó bẹ̀rẹ̀ sí gé. Ọlọ́run ò sí ń di ẹ, kò wà lẹ́yìn àwọn alábòsí. Ẹ wá ń yọ ọ́n sìn ẹ kán gbé governor lọ sí kiri, kí ló fẹ́ gbé wọn lọ ṣe? Ṣe bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ gbogbo ẹ̀ ó wà nù kan sí ọmọ yẹn tó síbẹ̀. Kólúkálukú lọ ṣe local government ẹ̀ state by state. Tó bá jẹ́ pé mẹ́fà lẹ́fẹ́ ní dẹ́rì, ọkàn yín lè gbé. Àwọn aráàlú tó ní kán dìbò fún ẹ á yọnu sí ẹ. Nígbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò kan àwọn èèyàn, tí ò mú inú dídùn bá wọn, kí ló ṣe fẹ́ yọnu sí ẹ? Kí ló ṣe fẹ́ yọnu sí ẹ? Àní abuké ẹrù ẹ wọ́, onísàlẹ̀ lẹ́ ń wò, àtòkè ní ẹ̀tàn ti pọ̀ jù. Kí ló kàn? Ok, ó ní mo sọ ń sìn, Èkó 20 local governments, Kano 44, wèrò ń bì. Ṣé yẹn mọ́, ṣé yẹn da? A lè sọ ọ́ torí olúwa ti lọ àti jọ ṣé àwò pé kíní yóò bọ́ sí báyìí. Ṣé wọ́n ti wá sí ilẹ̀ gbé kò ṣeé túnṣe ni? Ẹ wo gbogbo national, kí ló ń pè national anthem tọ́nà ṣe one week, ọ̀sẹ̀ kan pàápàá, ó ti do, ó ti di, ó ti dòun. Kí ló dé tá a lè ṣe gbogbo ètò kù náà bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan tó ń kọ wá lómigún, kí ló dé? Kán ṣe é tán bá wà that efficient, kán ké aláǹwọ̀ ọlọ́pàá tí à ń pariwo pé state police, state police, state police. Kò ń ṣe pé ó wùn wá, torí èèyàn mélòó ló wà ní national police? Gbogbo iṣẹ́ tọ́lọ́pàá ń ṣe, kán sọ̀lú dẹ̀rọ̀ ní abúlé ní gbogbo inú local government, gbogbo kiri. Àwọn Amẹ́ríkà tó ń sọ̀rọ̀ yìí, bọ́n ṣe ní county police, local government police náà, ní state police, wọ́n dẹ̀ ní national police. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn làwọn ní. Àwa dúró national IG. Níbo ni mélòó ló fẹ́ fojú èèyàn mélòó ló fẹ́ kó tó bá dẹ̀ ṣe ní state police yẹn? Ṣé wọ́n pa àwọn tó máa gbà sí àdúgbò tiwa á jẹ́ tó mọ àdúgbò, Ó mọ ilé olúkálukú, ó mọ̀ wá olúkálukú, ó mọ àwọn jàǹdùkú, ó mọ àwọn tó jẹ́ pé ọmọ yín ò gbàgbà fọ̀, wọ́n káṣọ wálé, ẹ rójú olè ẹ mú, á mọ̀ wọ́n torí lára wa náà ni, èdè wa ló ń sọ. Á dẹ̀ mọ nǹkan tó yẹ ká ṣe lù àti nǹkan tí ò yẹ ká ṣe. Ìjọba á dẹ̀ máa sanwó fún wọn tó wo iṣẹ́ tó máa dálẹ̀. Tí nǹkan kan bá dẹ̀ ti débì kan tó rí i pé ah, eléyìí ọlọ́pàá àgbájọpọ̀ yẹn ló máa ṣe o, ó dọwọ́ wọn. FBI ń ṣiṣẹ́, state ń ṣiṣẹ́, local government ń ṣiṣẹ́, police ní America, still crime yìí ń lọ. Ká má wàá sọ tiwa, torí tó bá dé bòmíì, ọmọ mi kan wà tó wà lọ́lọ́pàá, wọ́n ti post ẹ̀ sí Borno níbi tó ti ń jagun ọdún 6 going to 7 years rè, kò gbọ́ èdè tó ń sọ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ń pààyàn lọ́tún, wọ́n ń pààyàn lọ́sì. Ṣé tó bá gbédè, ṣé á tiẹ̀ mọ̀, ìyẹn á tún fún ní ẹ̀mí kan pé ah, tóun bá ń gbọ́ táwọn kan sọ nǹkan kan bì kan, á mọ̀ bí kóun sáré ni àbí kóun kó bọ́ òun kóun jà. Kò gbọ́ èdè tó ń sọ mbẹ̀. Kí ló dé? Àwọn tó wà ní National Assembly á kúrò ń bẹ́ ǹjọ́ kan, àwọn tàná dà, àwọn tàná dà. Ok, wọ́n ti sáré ṣe anthem pé yẹn, ok, tẹ bá lè tètè ṣe yẹn, kí ló dé tẹ́ ẹ ṣe lè ṣe ti state police? Kẹ́ kúkú gbé gbogbo document yẹn síta, ká kà láti ìbẹ̀rẹ̀ dópin, ká rí i pé àtúntò. Nǹkan tó máa jẹ́ kí ìlú yìí tòrò nìyẹn o. Gbogbo ẹ̀tàn tá à ń fúnra wa yìí, díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, àwọ̀ bọ́rùn á dẹ̀ wo ara ń nílùú o. Ká má kọ̀ rò pé tí wọ́n bá sọ wọ́n kì wọ́n mọ́lẹ̀ kan jù ẹ́, kò ń ṣe mílítìrì lélẹ́yìí. Gbogbo nǹkan tó ń ṣe, èyí tó ń ṣe láì ọ̀sẹ̀ tó kọjá yìí, ó yẹ kí kó fún wa lómi gún pé ah, wọ́n lè ṣe náà tó bá fẹ́ ṣe, tó bá dẹ̀ ṣe, ibi tó orúkọ wọn máa wà títí ayédáyé ni. Káwọn náà ṣẹ̀lú dẹ̀rọ̀, wọn ò ní gbàgbé wọn. Wo free education tí bàbá ṣe ń gbà tiẹ̀, ìjọ gbàgbé ẹ̀. Western Region gbà yẹn, ó mà dé Àsàbà, ó dé Warri, ó dé Ajégúnlẹ̀, ó dé Ìdí-Òro, ó dé Fádèyí. Iléèwé ọ̀fẹ́. Àwa tá a wà ní Èkó ńgbà yẹn, ọdún 8 làwa ń lò primary school. Bàbá ní kó pa gbogbo ẹ̀ pọ̀, ọdún 6 ló ń lò Western Region. Torí ó wò pé ah, tó bá máa máa ṣọdún 8 yìí, owó yìí á pọ̀. Wọ́n lè rò pé ọdún 6 náà ti tó. Wọ́n lè ṣe. Ta ló gbàgbé? Jẹ́ èèyàn lè gbàgbé irú yẹn? Torí àṣeélẹ̀ làbọ̀ wá bá o. Èmi ń bẹ̀ wọ́n sí ni o, kò síjà o. Pé jẹ́ kó fi ìbẹ̀rù Olódùmarè síwájú. Kí ni nǹkan táwọn èèyàn láwọn ń fẹ́? Àwọn náà yàn yín lọ́bẹ̀. Tẹ bá gbà wípé àwọn náà yàn yín lọ́bẹ̀, nǹkan tó bá fẹ́ lẹ máa ṣe. Kò ṣe nǹkan tó wà nù kún wọ̀ ṣé ìwọ nìkan ló dìbò fúnra ẹ? Gbogbo wọn pátá kán dìde lẹ̀ o, kán dìde lẹ̀ o. Kò bọ́ sí o. Agbára tẹ kó sí ọwọ́ èèyàn kan ó ti pọ̀ jù. Torí president náà wà l'Amẹ́ríkà, California, owó tó wà ní state yẹn is the sixth largest economy in the world. Texas ńkọ́? Gbogbo epo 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 táwọn èèyàn ń ṣe mẹ́, tá náà ń sanwó fún? Kò ń ṣe Washington.
Fi ń tu àwọn èèyàn lára ni. So state oní state, ẹ jókòó, ẹ wò ó, èló lẹ máa pa wọlé, iye báyìí lẹ fẹ́, iye báyìí lẹ fẹ́. Kí ló àwọn èèyàn dùn. Wọ́n tún wá ṣe kan, àwọn ìlú míì wà, irú Maine. The state of Maine is the smallest state in America. They have, àwọn ò ní Senate àti assembly, ẹyọ kan ni wọ́n lè sanwó ẹ̀. Assembly kan náà ní àwọn tó lè sanwó ẹ̀, wọ́n ní Senate àti assembly. Bó ṣe máa rí nìyẹn. Olúkálukú dẹ̀ wà láàyè ẹ̀ tó ń ṣe nǹkan tí ó tọ́ fún àwọn aráàlú. Ẹ má mo ń bẹ àwọn èèyàn wa o. Ó tiẹ̀ dá tó jẹ́ pé Yorùbá là ń sọ ń sìn. Gbogbo èyí tá à ń fi pé àléṣù méjì làwọn òyìnbó fi lẹ̀ ń lu yìí ńgbà tó ń lọ. A dẹ̀ tí bọ́nú èṣù méjì náà. Ìkíní ni tribalism, ìkejì religion. Mo sọ fún àwọn kan, mo ní bí onígbàgbọ́ nínú ìwé tá a bá fẹ́ ṣe gba communion ní church, wọ́n ní section kan tó máa ń kà, wọ́n ní summary of the law. Hear, O Israel, the Lord your God is one Lord. Fear the Lord your God with all your mind, with all your soul, and with all your faith. That is the most important. Ká gbà pé Olódùmarè wà, kò dẹ̀ nífẹ̀ẹ́. Only the second is like love your neighbor as yourself. Ta ló mọ̀ tó máa jẹ́ neighbor ẹ̀? Olódùmarè ń sọ ẹnikẹ́ni tó bá jẹ́ neighbor ẹ̀, nǹkan tí ìwọ ò ní gbà má ṣe fún. Kò sọ pé tó bá ti jẹ́ Yorùbá kò rí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ Yorùbá ni o, àbí tó bá jẹ́ Haúsá, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ Yorùbá. Ẹnikẹ́ni tó bá wà ní àgbègbè ẹ̀, nǹkan tí ìwọ ò ní gbà má ṣe fún. Ó ní nǹkan òfin méjì yẹn, summary of the laws of the commandments Ọlọ́run fún wa nìyẹn. Ǹjẹ́ àwa ń ṣe yẹn bí? Ṣáwa wọ́n ní bí ìjọ ti sọ, ìkan náà àwọn clerics, Muslim clerics tó jẹ́ member elder, ó ní bí n ṣe sọ yìí ló ṣe wà nù Quran. Tó kí là ń lé, kí là ń wá? Tá bá gbẹ́sẹ̀ kan síwájú, a tún gbé 10 padà sẹ́yìn. Ìlú yìí ò ṣe ìlú kékeré, àfi tí ìwọ ò bá tí lọ sọ́hun kó lọ bọ̀. Tẹ́ ìjọ tá à ń bọ̀ láyé, ta ló bi Olódùmarè, ọba lánàá, ọba léni, ọba títí ayérayé, pé kábíyèsí, ilẹ̀ Yorùbá ni fẹ́ lọ àbí ilẹ̀ Haúsá ni fẹ́ lọ? Ó kọjáde ni. Ó dẹ̀ ti sọ fún ẹ ìwà tó máa wù tóun máa lè máa fi yìn ẹ́, torí kò sí nǹkan tó bá lóun fẹ́ láyé yìí, àkọọ́lẹ̀ ti wà. Ẹ jẹ́ a fi ìfẹ́ bára wa lò, torí sùúrù lérè púpọ̀ o. Ẹ jẹ́ a fi ìfẹ́ ká fi bára wa lò.
Èmi rí àríkọ́gbọ̀n nǹkan tí ó jẹ́ pé ńgbà tó ń bí mi tí ń dàgbà pé èmi kò mí tí ẹ lè ro láyé pé ó lè kàn mí. Mo ti rókè, mo ti lọ, mo ti rí ìsàlẹ̀ láìṣẹ̀, wọ́n jù wá sẹ́wọ̀n. Wọ́n ní contract kan wà ní Nigerian Ports Authority tá la gbà, wọ́n la pín. Contract wo ni contract náà? Ọ̀gbẹ́ni tó gbé wá pé ká bá ká sọ ká fi hàn wọ́n, ó gbé wá lóòótọ́, abẹ ká kó contribute. Ah, wọ́n ní a split ẹ̀ ní kílẹ̀ hàn tí ẹ̀ award ẹ̀ séèyàn kankan o, a máa kọ sọ̀rọ̀ ní o. Wọ́n ní Bode George and others versus federal government. Ẹ kí ni wọ́n gbé wa wá ṣe lẹ́kọ̀ọ́? Ṣé judiciary Èkó ló yẹ kó gbé wa lọ àbí ti federal? Àwọn paruparu lọ́ọ̀yà tèmi náà gbà ń jọ sí. Wọ́n ṣe rù wá ní ẹ̀ lọ́mọ náà, òun àtọmọ mi lẹ́gbẹ́, òun ló jù wá sẹ́wọ̀n. Mo wò títí báyìí nígbà yẹn, split second, the soldier in me ló wá sí mi lọ́kàn ní pé kí n grab ìbọn ni. Mo wá wò pé ẹni tó Olódùmarè bá fẹ́ lò ó láti kọ́kọ́ ní kó lọ kọ́lé ọgbọ́n, kó mọ bí ayé ṣe rí, pé kò ń ṣe the rosy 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 èyí tó wà nísàlẹ̀, kí làwọn tó ń débẹ̀ náà ṣe ń rí. Bá ṣe lọ nìyẹn o, lábẹ́ sí lọ. Obìnrin tó tún dájọ́ ní Court of Appeal, ìyẹn náà lòun kọ̀ǹkọ̀ pé nǹkan tó ń ṣe. Ó ti retire sí i, ó lóun Justice Ògúnbíyì, àwọn alábòsí. Nígbà tá máa gbé wa dé Supreme Court, làwọn yẹn wò pé ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀, kí la ṣe, owó wo ló sọnù, ta ló gbaṣẹ́? Kò sẹ́ni tó gbaṣẹ́. Ẹni tó kọ memo wá bá wa tó ní ká discuss ẹ̀, ọ̀n mú wá, ọ̀n arrest ẹ̀. Executive director tó jẹ́ pé òun ló wà in charge owó, ọ̀n arrest ẹ̀. Ẹ kí ló wá kan ti Bọ̀dé George? Ribadu dẹ̀ sọ́njọ́ náà lọ́hùn, ó ní tẹ́ bá fẹ́ bá Bọ̀dé George jà, ẹ lọ sí political field, pé kò sí ẹ̀ṣẹ̀ kankan nínú nǹkan tó sọ yìí o. Àfìgbà tí Farida kan náà pé tí yẹn dé, tó ń kúrú tó ń ga, tó wo bọ́n ṣe lé kúrò mẹ́, nǹkan tó gbìn ló ká yẹn ló la ṣe àṣẹ báyìí. Nígbà tó yá, gbogbo àwọn lọ́ọ̀yà tó wà ní EFCC sọ pé kí làwọn fẹ́ lọ sọ́ńkọ̀t, àwọn kíní yìí ò ń ṣe nǹkan tó lè lọ́kọ̀ tó ń ṣe. Ó ṣe lọ gbẹ Kẹ̀yàmù nìyẹn, tí yẹn ń kúrú tó ń ga, tó ń kúrú tó ń ga. But Olódùmarè wà lórí ìtẹ́. Kí ni Supreme Court sọ? Wọ́n ní àbòsí, àbòsí. But èmi wá wò wípé bí Olúwa bá fẹ́ lòyàn, á fún ẹ ní àyè láti lọ sínú àwọn nǹkan kan tó máa fi ṣe ọ, kó máa fi kọ́gbọ́n wálé. Mi ò béèyàn kankan jà, mi ò ṣe ìyàrá president ní tí ìdérí ní villa ni àbí cell nínú prison, kí ló tún kù? Iṣẹ́ Olódùmarè àwa má rí ìdí ni o. Bó dẹ̀ ṣe wù ú ló ń ṣọlá ẹ̀. Ẹni tó bá fẹ́ fún ní nǹkan á fún un. Èyí tó bá dẹ̀ rí i pé nǹkan tó dẹ̀ máa fún yẹn, nǹkan tó máa tù ẹ́ lára ni, ṣáà kó máa bẹ̀bẹ̀, kó máa gbàdúrà, torí àdúrà ló ń gbà, agbára kì í gbà. Àwọn èèyàn wa wọ́n kú sùúrù.
Wọ́n kú sùúrù o, torí èṣù olórí méje ló ti wọ̀lú yìí láti ìgbà tí bàbá ọ̀gá mi tẹ́lẹ̀, ọ̀gá mi àná Buhari ti débẹ̀ o. Ó dẹ̀ ṣojú páó, ó gbọ̀nà ìlú ẹ̀ lọ. Àwa ń sọ fún eléyìí, jẹ́ ká mọ ibi tí nǹkan kan wà, oríṣiríṣi là ń gbọ́. Ìwọ ní o ti remove subsidy, àwọn kan ní irọ́ ló ń pa, kò remove subsidy. Epo náírà lókè, náírà lọ́lẹ̀. Àwọn kan tún máa dé, wọ́n ní gbogbo epo wa ló ti tà síwájú o. Ńbo wá ní income wà tí ò bá dẹ̀ sí ibi tá a ti máa rówó mú, kí ni dọ́là, kí ni náírà ṣe fẹ́ lọ sókè? Ṣebí dọ́là lẹ máa fi gbé lọ, ńbo lẹ ti ń gba dọ́là ẹ lọ ya. Tí owó tí èèyàn bá yáwó, ṣé olúwa ẹ jẹ́ èèyàn? Àbíjọ́ bá rí san padà náà. Èmi ò ń wo crystal ball o, mo dẹ̀ ń ṣe babaláwo. Ibi tó tọ́ ọ̀rọ̀ bá wà, ibẹ̀ mà ní yìí wà o. Ó dáa kọ́ máa wọ́n ṣe náà ń bára wọn sọ̀rọ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ la ti bára wa sọ̀rọ̀ lánàá, nǹkan tó ṣẹlẹ̀ yìí kọ́ ló máa ṣẹlẹ̀. Kí ló fà á tá a ṣe fìdí lulẹ̀ gbẹ́ o? Àfọ́fà ni. Tá a bá wọn sọ̀rọ̀ pé ẹ rore, ẹ kò sí báwọn ò ṣe jẹ́, kò sí nǹkan táwọn ò lè ṣe. Irú Olódùmarè ni ò sí. Méjìlá ẹ̀dá wà láyé. Wọ́n dẹ̀ ti fìdí jálẹ̀, Ọlọ́run á kó sí wọn nú, á jẹ́ kó rore kó lè rí bó ṣe yẹ kó rí o. Àwọn bàbá tó ń dá ẹgbẹ́ yìí sílẹ̀, máa kan sára sí wọn o. Mo kan sára sí wọn o. Bàbá Ẹ̀kọ́ Ẹmẹ ló bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn, ẹ jẹ́ a jókòó, ẹ jẹ́ a wòlú yìí, kí la lè ṣe, ẹ má jẹ́ ó fọ́, ẹ mú sùúrù, ẹ kó gbogbo ara yín jọ, ẹ jẹ́ a lò ó, ká wá kí la ṣe máa pín. Ló dé, ó ní system tó ń lò ní Switzerland yẹn, ẹ jẹ́ ká náà lò ó bí, nítorí Switzerland báwọn náà ṣe ń rotate president wọn nìyẹn láàárín àwọn three major tribes. Àwọn Germans wọ́n wà ní Zurich, àwọn Italians wọ́n wà ní Lugano, àwọn French wọ́n wà ní Geneva. Wọ́n ń pè ní that is the only country in the whole of Europe tán tí wọ́wọ́ òdọ́dọ̀ wọn. Bí wọ́n jókòó, àwọn gbogbo ilé ń bára wọn jà, wọ́n fọ́ra wọn lórí, wọ́n ń para wọn, ṣe kò dọ́dọ̀ wọn. Torí tó bá ti tásìkò tiẹ̀, wàá gbà. Kò sí pé o ṣàbòsí pé àfiwọ́ àfẹ́mí àfẹ́mí àfẹ́mí, ẹ̀tẹ́ ló ń bá wálé. Nǹkan tó fọ́ wa jẹ nìyẹn o. Ilé ìdáná ń bára wọn ṣe májà ọ̀hún májà. Ṣé ìwọ rò pé Labour Party ní wọ́n ní ìkìmì tó PDP? Mi ò rí ẹgbẹ́ kankan àti APC o àti tó ní kìmì tí PDP ní. The only political party tó jẹ́ ìrókò party ògbóǹtagìrì ní PDP. Kò sí ìlú tó lè lọ gbogbo láyé Nàìjíríà yìí, kò sí bó ṣe lè súnmọ́, wàá rí PDP ń bẹ̀. I've been director general of the national campaign. A lọ kiri, àfọ́fà àfiwọ́ àfẹwọ́ ló wó wa mọ́lẹ̀. Mo dẹ̀ wá bẹ Olódùmarè pé kọ́lọ́run sọ sí wọn lọ́kàn kan tó rò. Àwọn APC níjọ́ tó ń kọ́kọ́ para wọn pọ̀, tó náà wọ́n ń bọ̀, àwọn ń ṣe kí wọ́n láwọn gba PDP zoning, kí ló kàn wọ́n pẹ̀lú zoning, kí ló wọ́n zone, kí ló ń ṣe é sí? Ṣé kò ṣe pọ́n zone ẹ̀ náà báyìí? Ibo ni president wa? Ibo ni vice president wa? Ibo ni senate president wa? Ibo ni speaker tiwa? Secretary to government àti chairman of the party, ibo náà ti wá?
Bọ́tọ̀ wọn lè mọ̀ ṣe tó ẹgbẹ́ tiwa. Ìyẹn ni ṣe fẹ́ bẹ àwọn èèyàn wa sórí nǹkan tí bàbá Ekwueme ṣe. Ha! Mo gbèdì fún ẹni tó bẹ̀rù Ọlọ́run ni, torí òun ló bẹ̀rẹ̀ ẹjẹ́ àṣẹ báyìí. Ó ṣe tán bẹ́ẹ̀ ló lóun fẹ́ ṣe president. Bó ṣe ń lọ náà kò gbẹ́kù mọ́jọ́ kan pé kóun kúkú fọ́ torí òun lòún dálẹ̀. Kò ṣe bẹ́ẹ̀ o. Ayọ̀wọ́ ẹ̀ pé ah, òun ti lose, òun á tún try. Ọmọlúàbí ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò bá wọn ṣe gidigidi gàdàgidi gàdà, torí òun ló kó àwọn tó ń jìjọ dálẹ̀. Kò sọ pé ẹgbẹ́ tòun ni. Bàbá wà lẹ́wọ̀n ńgbà yẹn, kò di president o, but orúkọ ẹ̀ kò ní parẹ́ láíláí, torí nǹkan tó ṣe sílẹ̀ làwa fi ń bẹ àwọn èèyàn wa. Ẹ yọ èyí tó tẹ kọ̀ rí pé àfiwọ́ àfiwọ́ àfiwọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìwọ báwo? Ìwọ báwo? Ṣé ìwọ Ọlọ́run ni? Àkọọ́lẹ̀ ti wà. Àbòsí tá a ṣe láàrin ara wa ló jẹ́ ká lulẹ̀ gbẹ́ẹ̀. Tọ́ba náà ń sọ̀rọ̀ ń sìn, Ọlọ́run á kọ́ wọn mọ̀ ọ́n ṣe. A máa pè pàdé. Èmi á dẹ̀ tún àmì á sọ tòótọ́ tèmi o. Ibi tó yẹ kí kinní yẹn lọ ni kó wá sísàlẹ̀. Olórí oko ìsàlẹ̀ ló yẹ kó wá. Ká lọ bẹ̀rẹ̀ sí wò ta ni máa jáde láti ìsàlẹ̀. Òbí náà ó ti lóun fẹ́ ṣe, àwọn kan náà tún ní àwọn fẹ́ ṣe. Ká jókòó ká wò. Kò ṣe pé kó máa níyẹn ìwọ o. Tó bá fẹ́ tirú yẹn, lọ dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀. Á di private enterprise. Gbogbo everybody tó gbé káàdì PDP dání ló ní equal stake nínú ẹ̀. Kò ṣe ẹ ẹ personal enterprise anybody. Ó dẹ̀ kọ́ nù ìwé wa, ìwé constitution PDP, ó wà mẹ́, section 7 subsection 3C, clear that there will be, we must adhere to zoning and rotation of party offices and elective offices so that we can maintain justice, fairness and equity. Wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ nìyẹn o. Kẹ́hìn wá dé kẹ́ni kò sí kíni. Kò ń ṣe ènìyàn tí ń tọwọ́ bọ̀. Wọ́n tọwọ́ bọ̀ láti jọ́ sí. Ṣé mọ̀ pé látijọ́ ta ti dẹ́gbẹ́ ilẹ̀ Yorùbá kò tí ì di olórí oko ẹgbẹ́ wa rí. Kí ló dé? Àbòsí wa ni. Kẹ́ni má nì, kẹ́ni má nì. Gbogbo ẹ̀ là ń sọ torí nǹkan tá a bá ṣe lénìí, ìtàn ní lọ́la o. Kò sáṣegbé o, kò sáṣegbé o. Tó ti tọwọ́ bọ̀ ní fúnjọ́ náà lọ́hùn, òun ló ń bá wa o, òun ló ń bá wa o. Kò dẹ̀ ń ṣe private property ẹnikẹ́ni. Gbogbo wa tá a ní káàdì yẹn la ní equal say. Téèyàn kan bá wọ́n bá gba position kan báyìí, bí chairman àbí presidential candidate, it's just primus inter pares, báwọn olóyìnbó ṣe ń sọ, first among equals. Kí là ń lé? Bọ́n ṣe náà ṣèpàdé o, ó dà bẹ́ẹ̀ torí olóṣèlú bọ́rọ̀ bá Bọ́rọ̀ kò sí bọ́rọ̀ ṣe lè le tó, ẹ máa jìjú jókòó ẹ sọ ni. Ká má fẹ́ tàn sí. Mi ò ní gbàgbé nǹkan tó ń ṣe. But èèyàn fi bínú ká fi ṣàríkọ́gbọ́n ni. Torí ńjọ́ náà lọ́hùn wọ́n ṣe bẹ̀rẹ̀ á ní à ó ti o, ẹ jẹ́ á lọ tún ṣe o. Ká tún wò ìkan lẹ́kọ̀ọ́ dá. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Wọ́n ní party offices and elective offices. So the chairman and the party wọ́n máa ń zone ẹ̀ náà ni. Àwọn tó fẹ́ contest láti lọ sí National Assembly, tó máa di gbá, tó máa dọ́gbọ̀n, tó máa di kíní kan náà, president àti vice president àti kíní kan bẹ́ẹ̀ àti National Assembly, elective offices ni wọ́n ní kán ṣe pọ̀ ní kó lè bójú mu. Ìyẹn lèmi máa ń pè ní turn by turn Nigeria Limited. Àwa yà, àwọn aráàlú ń wò wá báyìí. Mélòó làwa tá à ń gbé kíní ṣáà tó àwọn tó máa dìbò? Àwọn náà ń wò ó pé kí ló ṣàwọn ará bíi sórí ẹgbẹ́ Labour. Atẹ́gùn ìjì ńlá ló kọjá. Ṣọ́ ní ward exco, àbọ̀ ní local government exco, àbọ̀ ní state exco? Ṣé igi kan á wà kò ní ní gbòǹgbò, kò ní ní stem? Àwọn ewé yẹn kàn máa yọ káàkiri ni. Ó yẹ kí gbogbo wa ká padà jókòó, ká fi ìbẹ̀rù Olódùmarè síwájú, ká gbàgbé personal ambition pé àfi mi, àfi mi. Olódùmarè nìkan ni ọba lánàá, ọba léni àti títí ayérayé. Ọmọ ẹ̀dá kan ò tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀. Tá a bá ṣe àárí result ẹ̀, a ṣe àti rí. Tá a bá dẹ̀ kọ́gbọ́n bẹ̀, nǹkan tó máa ń sọ pé ìyá méjì ló jókòó bó nìyẹn, á tún jẹ dẹ́ndẹ́ ìyá. Á rí, á rí. Kí làwa tún fẹ́ di ju pé ká sọ òótọ́ ọ̀rọ̀? Àwọn bàbá yẹn lọ gbé kínní ilé wa lọ́wọ́. Àdẹ̀mọ́ bọ́ ṣe ṣe, kí lẹ̀ ń yà fún kó lè jẹ́ ìwọ àfiwọ́ àfiwọ́ àfiwọ́. Àà àà. Rírò ń tèèyàn, ṣíṣe ní tOlódùmarè. Èmi ò ṣe alábòsí. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmólú. Ìwàkiwà tó wù ló fa ìranù tá a wà nù ẹ̀ yìí. Àwọn àgbà kan tí ń dá sí láàárín Fubara àti Wike. Ọmọ tí wọ́n fúnra rẹ̀ bínú ẹ̀ tó bá débì kan, ṣó mọ̀ pé a ní daddy òun ò ṣe ọmọdé mọ́, àdúrà ní kẹ́ fi ràn án lọ́wọ́. Àbójoojúmọ́ ló máa máa ṣọ́nbo ló lọ́nbo ní ò lọ. Láìpẹ́ yìí lọ́mọ mi lòun fẹ́ bọ́ọ̀rẹ́ òun lọ síbì kan, ọmọ mi obìnrin. Mo ní, "Níbo lẹ́lẹ́ ń lọ? Kí lẹ ṣe máa mọ̀nà tó máa?" Ó ní, "Daddy, I'm no longer a" lóun ò ṣe ọmọdé mọ́, pé òun ti mọ nǹkan tó yẹ kóun ṣe, nǹkan tí ò yẹ kóun ṣe. Mo ń kọ́ rẹ́rìn lọ torí bó bá lọ, báwo lọ́kàn wa ṣe máa balẹ̀? Téèyàn bá fúnni lẹ́ràn nílẹ̀ Yorùbá, kí ló máa ṣe? Wàá jókòó ẹ̀rẹ́ ni. Ẹ mú sùúrù, ẹ̀yin ọmọ yìí. Wọ́n fà á débi tí kò bójú mu. Ẹ àti Fubara tó ń Ọmọ náà jẹ́ sí mi. A dẹ̀ ti ń sọ. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan. Gbogbo àwọn tó bá ní pé òun lòún fi bẹ́ẹ̀. Alọ́mọ ẹ tó bínú ara ẹ tó bá débì kan, ẹni daddy ẹ jẹ́ kóun lọ ṣe nǹkan tó bá, àdúrà ló máa gbà fún. Kò yẹ kí ó dé stage tó dé yìí. Àwọn méjèèjì lèmi fẹ́ bá wí o. Wike, ó fi bínú, ló fi ń bá lò, ló fi ń bá nǹkan tó ṣe. Ṣé o mọ̀ pé àwọn Ọ̀jọ́ tó kù ní Rivers, minority ni wọ́n? Gbogbo Ìjọ tó ti wà ní Old Rivers, wọ́n ti lọ sí Bayelsa. Ekwere ní Wike tó lè gbé Ìjọ pé òun ni kó ṣe lórí oko. Iṣẹ́ ńlá ni tó yẹ. Ṣùgbọ́n àní bí èèyàn bá tó bá fún yàn lẹ́ran, wọ́n á sokùn ẹ lẹ́nu. Ọba dákẹ́dájọ́ ó wà lórí ìtẹ́. Iyì tó yìí máa gbà nínú ẹ̀, àwa má rí ìdí ni. Tí n bá sọ fún ẹ gbogbo experience tí mi ti ní, àwọn tó ti gbé kùmọ̀, tó gbé òkúta, tó gbá gbogbo ẹ̀ pé àfi káwọn lu bàbá yìí pa. Torí kí dẹ̀ ni, sọ fún wọn, òṣòótọ́ fún. Àwọn náà pè mí ní pé níṣe nígbà tó dẹ̀ kúrò ní prison, ṣe ló lọ pé ariwo wo ló ń pa. Mo kúrò ńbẹ̀, mo nílé Ọlọ́run ni mò ń lọ gbàdúrà pé mo lọ re, mo bọ̀ re. Kí làwọn kan máa sọ? Ha! Pé kí ni tí ẹ ṣe jẹ́? Torí èrò. Wọ́n ní ṣe ni mò ń celebrate criminality. Ha! Àfìgbà tí Supreme Court dájọ́ pé kí lẹ́jọ́, mo lọ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé mo dúpẹ́. Mélòó mélòó ló lọ bẹ́ẹ̀ tí ò padà. Ìṣọ́ ẹ̀ ni kéèyàn dẹ̀ ní bá ṣe ń kúrò ní prison, ibẹ̀ là ń lọ straight láti lọ kí, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò sick, ẹsẹ̀ mi ò gé, ọrùn mi ò yí, ìyàwó mi ò fi mí lẹ̀, àwọn ọmọ mi ò fi mí lẹ̀, àwọn ọ̀rẹ́ mi ò fi mí lẹ̀, àwọn ẹbí mi ò fi mí lẹ̀. Kí ni ṣe ni ìní dúpẹ́? Nígbà tó ń rí èrò, ṣé mi ni mo ní prison ti ń pe àwọn èrò kan wá? Wọ́n mú tọ̀rọ̀ ni. Ká fi sílẹ̀. Mo fẹ́ bẹ àwọn méjèèjì. Ìjọ tí kò ń ṣèsìn náà máa ń ti ṣerú party, ó máa ní kó lọ ṣe minister ní other party. Nígbà tí bàbá dolórí oko, àwọn ministers wà tí bàbá yàn tó jẹ́ pé opposition party náà gbà wọnú ilé. Mo fẹ́ make inclusive government. Torí tá a bá pawọ́pọ̀, kí ni Yorùbá ṣe máa ń sọ? Wọ́n ní àgbájọpọ̀ ọwọ́ la fi ń sọ̀yà. Ó ní meaning. Ó dẹ̀ kọ̀wé sí wọn pé wọ́n pè òun kóun wá lọ sọ́hun o. Pé kóun lọ àbí kóun má lọ. Àwọn èèyàn náà ń sọ pé ó sọ báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Meeting kan láyè pé láti ìjọ́ tí a ti parí election. Ó wá bẹ́ẹ̀. Ibi tó yẹ kó jókòó sí ń bẹ̀, ó jókòó. Wọn ò lè ta. Pé ó sọ pé òun á gbà. Ṣé bó lóun gbàdúrà fún ọ̀gbẹ́ni yẹn ni? Kò sọ pé òun ṣépè fún. Àbí? That's personal. When we get to the bridge, we will cross it. Kò sí problem.
Mo dẹ̀ sọ pé èmi ò èmi bí n ṣe rí láyé, you have to learn how to be fair, to be just and to be equitable. Nígbà tí mo wo nǹkan tí ọ̀gá mi dálẹ̀, General Buhari, fọ́dún 8 ní ìlú yìí, tí gbogbo ministers ẹ̀dẹ̀ láwọn ti lọ lé wọn, ilé ibo náà lọ, iṣẹ́ náà wá ṣe fúlùú wọ́n dalu ní ha. Humanitarian minister náà dà? Nígbà tí wọ́n bí pé ká àwọn olókówó fún onítòun bá dárúkọ èèmọ̀ àwọ̀lú o, owó ìjọba mà ní aviation nǹkan oríṣiríṣi. Bàbá tó wà ní Central Bank nǹkan, ha, kò ṣẹlẹ̀ rí ìlú yìí. Ọ̀gá náà tún yan ọ̀gá kẹ̀dẹ̀ rí nǹkan tó fi kà mí àwòfà corruption, àwòfà corruption, ó ti dé lẹ́yìn. So èmi ń rò pé àwọn tó náà ń ṣèpàdé gbogbo kíní yóò nídìí lálá kókó fẹ̀fẹ̀, kò nídìí at all. Àní kí là ń jẹ tí ò tọ̀ àfọlá Ọlọ́run. So kéèyàn máa kó rẹ̀ ní ìjánu, nǹkan tó láyé nìyẹn. Ibi tá láàyè ń lọ, ta ló mẹ́ni tó máa jí lọ́la? But tó Olódùmarè báyìí fún wa sí, tá dìde, tá jí, ká dẹ̀ lọ sí ìpàdé, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Èrò ìní wọ́n ṣe ń sọ pé ẹ pé òun tún máa ṣe gbogbo nǹkan tóun máa ṣe. Ṣé èèyàn nìkan ló lágbára? Kọ́lọ́run dẹ́mi wá sí. Torí àwọn èèyàn nílùú yìí ń sìn, ebi ń pa wọ́n, ara ń ta wọ́n, inú ń bí wọn. Gbẹ́dà party A ni o àbí party B, party ìyẹn tí ẹ̀kọ́ ló fẹ́ ẹni ta ló máa sọ̀lú dẹ̀rọ̀. Ọgbọ́n là ń kọ́ o, ọgbọ́n là ń kọ́, ọgbọ́n gidi là ń kọ́. Torí ẹ kò sí bẹ́lẹ̀ yìí ò ṣe jẹ́, ẹ kò sí kinní kan tó lè ṣe. Ok, èmi ló kàn, ó ti débẹ̀ o. Kí ló máa ṣe tí ìlú máa dẹ̀rọ̀? Ìyẹn ló kù kó máa ro pé kí ló máa ṣe tínú àwọn èèyàn máa fi dùn. Tó máa ní àwọn kan sára sọ̀gbẹ́ni ó ṣe èyí tó lè ṣe. Èèyàn kan wà níbì kan, èèyàn kan wà níbì kan, wọ́n pàdé, ẹ má pàdé, ṣebí iṣẹ́ òṣèlú nìyẹn, ẹ pàdé ẹ tó bá dó díndín tí a máa gbé wá ti sọ̀rọ̀. Àwọn nǹkan tó wọn bá náà wọ́n gbé wá, tó bá lọ́gbọ́n nú, wọn ríro. Tó bá jẹ́ pé tara ẹ̀ tara ẹ̀ tara ẹ̀ tara ẹ̀ tara ẹ̀ tara ẹ̀ ni àwọn Nigerians ò gọ̀, á ní irú ètò àṣẹ lánàá, àwọn ò gbà o. Kò sí ọ̀bọ nídànrè mọ́ o. Ọ̀bọ ọ̀dànrè ń sìn, ó ti ń wọ Damascus. Ó dẹ̀ ń jó ní, ó ti dé Balógun Street, ó ń jó ń bẹ̀ ni. Báwùsá lẹ̀kẹ̀. Ha. Torí ọ̀rẹ́ mi pàtàkì, my bosom friend, Fúlàní man ni, mi ò rò lẹ́ẹ̀mejì, Navy láti pàdé, ọ̀tọ̀ ọmọlúàbí ni, wọ́n bí ire, ó lówó lọ́lá, ó ní gbogbo ẹ̀, nínú ọlá yẹn náà bí sí, kò bí tí èèyàn kankan rí. Ọ̀rẹ́ mi, my bosom, bí kinní kan bá ṣe pa nígbà tá ọ̀ràn kóòtù dé, òun ló lọ mú Nígbà tí àwọn lọ́ọ̀yà tèmi mú àṣẹ pàrọ̀pàrọ̀, òun ló lọ mú ògbóǹtagìrì lọ́ọ̀yà pé eléyìí mọ̀ ń pa criminal law. Ó wá mi wá bí ó dì mọ́ mi, ó ń sunkún ni pé bọ̀dé. Mo ní, "Ọ̀gá, don't worry, I didn't do anything. It was an experience for me." So mi ò sọ pé kò ń ṣe Yorùbá àbí kò ń ṣe kinní kan àbí ìlú kan ló ti wá àbí kinní kan. Ọ̀rẹ́ mi is my bí ìgbà tí tó jẹ́ pé bàbá kan náà, ìyá kan náà ló bí wa. So kéèyàn kan ṣùgbọ́n tó bá ń ronú kan ẹ̀ pé à òun máa ṣáà dì òun máa the basic system of life ni pé kó filẹ̀ f'Olódùmarè. Tó o bá ti fi tolódùmarè ṣáájú, ó máa tẹ́ o. Kì í ṣèpè o. Kó fi ti Olódùmarè, ọba ẹ̀rí, ṣùgbọ́n ń bẹ òun nìkan, ọba àná, ọba èní, ọba títí ayérayé ni o. Wọ́n bẹ gbogbo ìjà kò sóbó ìṣèṣe tó tó bá lóòdìjọ́ yẹn, kí ló fẹ́ ṣe? Gbogbo èèyàn tó ń rìn kiri, ta ló mọjọ́ tó máa ní pé time tó ó yá nìṣó? So gbogbo eléyìí táwọn sọ pé táwọn bá ti ṣe kinní kan sọ́dọ̀ bí kan, opinion tiẹ̀ lòun sọ jáde, ó ń láti tà fún gbogbo ọmọ ẹgbẹ́ torí ó béèrè kinní tí n fẹ́ sọ yìí. Mo rántí ijọ́ náà lọ́hùn tó ní kí gbogbo wa, àwọn elders, one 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 per state. I was a member of that committee pé ká tún kinní yẹ̀ wò. Kò sọ́ta nú ẹ̀ bí èyí tí mo kí ni mo tún wá pé mo fẹ́ dì. Àwa láti dúró nínú yàrá yẹn as elders pé bọ́n ṣe ní ká ṣeré, èyí tí wọ́n ń sọ yẹn kò sọgbọ́n mẹ́. Kí ni alága wa àná ṣe? Ó ní ta bá ti tí president kan bá ti jáde láti north o, òun láti lọ ni, which is òfin tó kọ sínú ìwé wa ni o. A ní kí ló dé? Ọ̀gá Buhari ti lò ọdún 8, kẹtù wá gbé èmi. Ṣé Buhari, ṣé Èkó ló ti wá àbí Calabar? Ó lè ṣe bẹ́ẹ̀. Ẹ mú sùúrù. Wọ́n bẹ̀ káàkiri, wọ́n bẹ̀ èmi náà, ṣùrùbò náà bẹ̀ mí. Èmi ní tí wọ́n ń bẹ àwọn èèyàn pé àwọn tá a fẹ́ bájà wà níta lọ́hùn, ẹ jẹ́ á fi sùúrù. Tó bá ti jẹ́ èèyàn kan tóun náà ni, because special kinní ni tó rán ńgbà tán announce the party, wọ́n announce the elective office. Wọ́n lóṣù 6 dẹ̀ ti kó apájí, àwọn ti bọ́ síta, àwọn ti ṣe gbá. Wọ́n ṣe sọ pé òkè, ẹnikẹ́ni tó bá wùn kó bọ́ta, ṣùgbọ́n o, that will be the last time tírú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. A few communicate, the last time tírú ẹ̀ máa ṣẹlẹ̀. Sórí òfin ìlú yìí, the national constitution, the grundnorm for this country, ó gba olúkálukú láyè tó bá lọ fẹ́ dìbò, tó bá ti jẹ́ pé olùfín lọ́tún àbò olùfín lósì, ó lè lọ dìbò, máa ń dàyàn dúró. Ṣùgbọ́n fún ẹgbẹ́ wa, mi ò sọ lábẹ́, section 7 subsection 3C of our constitution, ó sọ gédégbé, there shall be zoning and rotation of elective positions and party offices for purposes of justice, fairness and equity. Bó ṣe kọ síbẹ̀ nìyẹn o.
So tó bá lóun fẹ́ dìbò, ò lè dá dúró pé kó má dìbò, but ẹgbẹ́ láti jókòó pé nísìnyí o, ìsàlẹ̀ nìkan ti lọ mú yàn wá. Ẹgbẹ́ ló wọ́n láti announce ẹ̀ ni. Wọn ò lè ní kó má dìbò, kó dìbò, kó bọ́ síta. Ah, nígbà tá a ti bẹ̀rẹ̀, nígbà tán ti kọ́ táwọn ẹ̀kọ́ ẹ̀mẹ́ náà yìí wà láyé tán bẹ̀rẹ̀, mo rántí nígbà tán sọ pé South ni o, Rímí ní kò sí bàbá lẹ́ni tó lè ní kó má dìbò, pé ó ní fundamental human right o, ó lóun máa lọ dìbò. Wọ́n dẹ̀ ní ó bọ́ta. Gbogbo ìgbà tí ó bá bàbá dìbò, tí bàbá ń dìbò, lòun náà ń dìbò, wọ́n dẹ̀ ń nà fàyà ni, because nǹkan tẹ́gbẹ́ láwọn fẹ́ láyé fẹ́. Èmi dẹ̀ ti sọ fáwọn èèyàn wa, ẹ gbáradì o, kí ẹgbẹ́ wa kó bẹ̀rẹ̀ sí rò ta ló máa wò nísàlẹ̀, káwa náà tún lo ọdún 4 tiwa, á wá pé ọdún 8. Tó bá di 2031, a padà sí àjọ ò lè dùn bẹ́ẹ̀ nìkan ò ní. A ní tó bá fúnyàn lẹ́ran, wàá sokùn ẹ̀ lẹ́ni. So gbogbo ìjà tán ní ilé ń bí lè jà, kíní kan bá tọ̀hún jà, ọpẹ́lọpẹ́ pé, like I said, ìrókò tree ní PDP ló ń ṣe wà ń dúró ń sìn. Wọn bá ti parẹ́, kò sí lọ́wọ́ láti 1960, kò sí ẹgbẹ́ tó ṣe lè lóun ṣe tó bá ti nà wọ́n lẹ́ẹ̀kan báyìí, wọ́n máa ń parẹ́ bí aṣọ panápaná ni. Ṣùgbọ́n ìwà àwọn ọ̀rọ̀ gan sọ pé kò tí ì ṣe kinní kan ẹ̀ àti ṣèpàdé, still a long time. Tẹ̀bí gómìnà náà lánàá yìí sọ pé kẹ́tì bó wà lẹ́gbẹ́ wa, bó wà ní APC, ta ni kinní yìí ò kàn bí nǹkan tó ń lọ lù sí, ta ni ó máa sọ pé kò bá òun? Àbí ibo ìwọ ti fẹ́ ra petrol, ibo ló ti ń ra diesel? Mo wà ń lé láti Friday tá a ti délé, generator la lò títí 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 tí ha diesel ni ọmọ yìí tó ń ta ni bó ra epo ń sìn petrol, ha, kí ló dé? So lastly, olórí oko tó wà ń bẹ̀ ń sìn á da ó jókòó kó tún wò. Kò sẹ́ni tó mọ nǹkan tó bá bó ṣe ń lọ sí tó ṣe ń ṣí ní gbogbo ministry sí gbogbo ministry. Àwa ò mọ̀ o, òun ló mọ̀ kí ló bá ń lẹ̀ kó sọ fáwọn èèyàn, torí ó kúrú ó bọ̀ ìjọ kan ìjọ kan o táwọn èèyàn máa sọ pé èyí tó ṣe yìí ó tó wa o, àbí èyí tó ṣe yìí kò tó wa o. Wọ́n á béèrè o, kóun náà ṣe, òun náà lóun tún fẹ́ lọ lẹ́ẹ̀kejì sí, àbí ìyẹn ò kàn mí. Àwa náà máa gbogbo nǹkan tọ́lọ́run bá fún wa la máa gbé síta láti rí i pé ẹgbẹ́ wa padà, torí ẹgbẹ́ yìí ò ṣe private company fún èèyàn kẹ, gbogbo wa lájíjọ ní o. Àwọn tó ní ìpinnu ẹ̀ ni àwọn tó máa dìbò, àwọn the electorate ò nípìn, but báwa bá ṣe manage ara wa, bá ṣe ṣe ra wa, bá ṣe kóra wa jọ pẹ̀lú òótọ́ ọ̀rọ̀ la máa fi jẹ́ kí àwọn yẹn wò pé ah, ọmọlúàbí làwọn eléyìí, káwọn dìbò fún. Ṣé o tiẹ̀ rí? Mo ti sọ̀rọ̀ kọjá lórí ẹ̀. Kí ló ń jẹ́ region lọ́wọ́ tá wà yìí? Committee tó debate ẹ̀, tó wà nípa ẹ̀ structure lèmi wà pẹ̀lú àwọn bàbá wa Bàbá Adébánjọ, bàbá Adéníwọ̀n Àjàyí, Chief Fálàyé, gbogbo wọn bẹ́ẹ̀. Committee yẹn lèmi náà wà, sub-committee. Nígbà tó ní pé à ń debate pé ṣé kán padà sí regional kinní kankan ṣe. Nígbà táwọn bàbá sọ̀rọ̀ tán, mo ní, "Bàbá, tẹ́ bá fẹ́ rí ìjà gbòòrò, kẹ́ lọ sí Adó, Adó Èkìtì, kẹ́ sọ pé kéré o, ó tún yá o, à ń padà lọ sí Àkúrẹ́ o. Kẹ́ tún wá lọ sí Ogun State, kẹ́ ní ẹ̀yin Ògùn, à ń padà lọ sí Ìbàdàn o." Ní ẹ̀rí nǹkan tẹ́ máa dálẹ̀. Wọ́n lálàá ni. Ṣé bí each state náà ló máa dìbò? Ṣé àwọn náà ti jẹ gómìnà kínní wọn ẹ wá lé wọn pé kò sí Ogun State mọ́, kò sí kínní kan regional kínní, region wo ló ń lọ? The only thing tí wọ́n lè ṣe regional, economic cooperation. Gédégbé lè kó wà lóòótọ́. Ṣé bó lọ àwa nígbà tí mo sọ mi ní dárúkọ pé àwa náà wá dúró láà bá yín lọ, àwa ò bá yín ṣe tẹ́lẹ̀ rí o, gédégbé lè kó wà. Ẹ ní ṣe báwọn á fi headquarters sí Èkó. Nígbà táwọn delegates tán wá láti Ọ̀yọ́ tán máa sọ̀rọ̀, wọ́n ní kókà kú yín, ẹ jókòó sí ìlú yín, àwọn ò fẹ́ yín bímọ o. Kò ṣe bí nìkan lọ bá wọn Katsina kọ́nà tún padà sí Kaduna. Wàá rí ìmọ̀lérè kò Kaduna bó kí làwọn ń lọ ṣe ń bẹ̀, àbí Kánò kó lóun tó ń lọ jókòó sí Kaduna kan bì kan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ti pín gbogbo ẹ̀ bó ṣe. Àwọn kan ò tí ì ní tó, àwọn kan ò tí ì ní tó. Ìyẹn ní ṣe sọ pé United States of Nigeria nìkan ṣe. United States of Nigeria. Ṣé pàǹpadà lọ bí ẹgbàdá àwọn bàbá Awólọ́wọ̀ yẹn, ó mọ iye ọdún tí yẹn ti wá. Kí lọ lẹ́ máa fẹ́ lọ sọ nìbàdàn? Àwọn Ọ̀yọ́ fúnra wọn ń wò pé èyí tẹ́ tẹ́ ṣe tẹ́ kóra yín wá bí wàhálà tẹ́ kó lẹ̀ ti pọ̀, ẹ padà lù yín. Àwọn tó ń sọ yẹn, àbòsí ni wọ́n. Sórí Renaissance wọ́n kàn sọ wọ́n pa èmi, àwọn àbúrò mi ló kún bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ mi. Kí la máa ní region fẹ́ gbé wá? Economic cooperation, agricultural cooperation, transportation is tá a máa ní railway láàárín ara wa. Tó ṣé yẹn ò sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ó rántí kinní kan náà bàbá Awólọ́wọ̀ dálẹ̀ tó wà ní Cocoa House yẹn, ó ní orúkọ kan tó ń pè. Àwọn náà kọ́ Western House tó wà lẹ́kọ̀ọ́ yìí. Ah, ti gbàgbé orúkọ tó ń pè kíní yẹn. Oòduà Investment. Resources tẹ́yìn bá ní táwọn eléyìí ò ní, ẹ jíjọ share ẹ̀ pọ̀ for the benefit of the people. So economic cooperation la need, kò ń ṣe political cooperation. Tó ká kú lọ jórúkọ yẹn, wọ́n ti pín, wọ́n ti pín òun ká lọ jókòó gbogbo yẹn. Tó bá gbé yẹn jáde sórí iná tó máa là, kó tiẹ̀ ṣe kíní nìkan. Ta ló fẹ́ lọ bá èèyàn kan? Àwọn ará Ìbàdàn fúnra wọn, mo rántí lọ́ọ̀yà tó wá láti ó ní ẹ jókòó síbi tẹ́ tí ń bọ̀, àwọn ò fẹ́ yín Ìbàdàn kan. Àsìkò yẹn ti kọjá, and that was what we debated and we agreed: economic cooperation, not political association. Torí tó bá máa change the constitution, two-thirds majority in the National Assembly And two-thirds majority in every state of assembly. So kí ló yẹ fẹ́ gbà yẹn? Àwọn nìkan fẹ́ pa yín rẹ́, ẹ̀yin ẹ̀ wá sign pé ẹ gbà. Ó rí i pé joke nìyẹn. Èmi ò mọ kankan náà méjèèjì, ṣùgbọ́n bó ti ṣe sọ yìí, màá wá nọ́mbà wọn, torí àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Gani ọmọ mi ni, màá pè òun náà. Kí lẹ̀ ń jà fún? Kí lẹ̀ ń lé? Kí là ń jẹ tí ó tán? And I will do it. Lágbára Ọlọ́run, I will do it. Mo mọ Gani dáadáa, Èkó ló ń gbé ń bí. Ìgbòho mi ò mọ̀, ṣùgbọ́n màá wá nọ́mbà ẹ̀, màá ní kí ká fi ọjọ́, màá kọ́kọ́ rí wọn, kí ló le tó yìí. Ọmọ ọdún mélòó ni ẹ̀yin náà lẹ máa po nígbà ó bá yá? Ààrẹ Ọ̀nà Kakanfò àti Ìgbòho, kí ló lè fàjà? Kò dẹ̀ sí nǹkan tó le tí ì rọ̀ o, tí ìfẹ́ bá wà ńbẹ̀. Torí ó burú ó jà, tó bá dẹ̀yìn ọ̀la, ẹ̀yin lẹ máa gbé ẹrù. Kọ́ mú sùúrù fúnra wọn. I will do it.